Ṣe gá tí mo mú ọ̀rẹ́ mọ́ ṣe gá.
Ẹ pẹ̀lẹ́ o,
Ẹ kú àgbà.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣeun.
Ẹ ṣeun. Ẹ̀yin olóyè.
Ṣé olóyè tí a?
Bẹ́ẹ̀ni.
Orí ẹ̀ mo ṣe máa ń rìn kiri, mo gbọ́dọ̀ mú owó dání bí báyìí.
Ẹ kú ọ̀rọ̀ ìlú.
Àwa nu.
Yẹ kí ṣe ìpele Arífánlájogún lẹ̀ ń lọ.
Bó o lẹ ṣe mọ̀ pé ilé Arífánlájogún là ń lọ?
Ṣéfù kan wà bẹ nínú òròmù ẹdìyẹ táwòdì òkè ọmọ.
Àgbò nítọ́ lórílẹ̀ ẹ̀kú àgbà ìyá wa ò yá rè.
Ó wá ṣe ní láàánú pé kẹ́ tó délé Arífánlájogún yóò ti tẹ́rí gbàṣọ.
Wọ́n ti fi ṣe ṣé wò mọ̀ pé orí tí wọ́n fi ṣèwé Elédùà ti pààrọ̀ rẹ̀. Ó lè déye tó bá jẹ́ wípé wọ́n gbádùn tí fún gidi wà nù àwọn kan ti dèrò mẹ́dìyẹ, àwọn ti dèrò mẹ́dìyẹ wọn ẹ̀rí kan tí wọ́n sọ mọ́ kẹ́ bí ìlú ṣe wá rí tó rí rúdurùdu kéèyàn kan wá gbẹnu òkè kó sẹnu dúdú kó orí sórí funfun sókè kó wá sọ pé ẹ̀yin Adébálá yóò kú, ẹ̀yin ilẹ̀ kù yóò sì ìyá tó ń jórì tó ní Adébálá kú ọ̀rí bó ṣe ń jórì, ọ̀rí bó ṣe ń jórì tó ń jórì tó ní èèyàn kan kú.
Ee, wọn lágbára ọ̀rẹ́ wa.
Ṣé bí èèyàn ti kú náà nù ni?
Tó bẹ́ẹ̀ làábi ni.
Bí ọba ti kú náà nù.
Bàbá ti lọ.
Tó kú ni.
Ẹ dákun, ẹ wo ẹ̀yin ilé Arífánlájogún ni à ń lọ àti máa ń wá bíi tẹ́lẹ̀ náà, ṣùgbọ́n mo mọ̀ pé ẹkún ò gbọ́dọ̀ sọ ń lé tiwọn, bóyá wọ́n ti wá kúrò ń bí ni mo ṣe ń béèrè pé ilé wọn là ń lọ. Arífánlájogún la
Tẹ̀lé béèrè.
Ṣé tí ó dùn yín? Ojú yín náà ni ó ń bẹ̀rù yàn lẹ́rù láti wò. Arífánlájogún ilé rẹ̀ ní kẹ́ ẹ tọ́ka sí wa, ibẹ̀ là ń lọ.
Wọ́n ti gbé gbogbo ọjà. Wọ́n ti lọ.
Bàbá ti kú.
Irọ́ wọn lè kú. Arífánlájogún tẹ̀mí ń béèrè kò lè kú. Kí ni ó pa?
Ilẹ̀ ti pa bàbá jẹ.
Olóyè ọ̀tún.
Àbí ṣé nǹkan tí ìyá ìṣọ̀lẹ̀ kan jà lọ. Ó dà kó àátúmọ̀ débi.
Ìyá dàgbàdàgbà rédèrèdè.
Ojú táwọn náà látún náà
Ẹja bá kàn.
Ẹja burúkú burúkú kódà bá a ṣe ń pa ẹja lórí ló ń yọ bọ́rọ́ a tún múndì ó tún tún kùrù. Ṣẹ́wó nígbà tá ìdílé Arífánlájogún ó sì fọwọ́ òkun lélẹ̀ inú ọ̀fọ̀ la bá àwọn mọ̀lẹ́bí wọn.
Ayàyà o, àwọn lọ.
Awo ti lọ o, kò dágbére kó tó lọ.
Ọ̀tún jẹ́ kí ọ lẹ́yìn. Nígbà tá à ń lọ bá a ṣe pàdé ìyá Àwẹ̀lé lójú ọ̀nà nù. Kábíyèsí, ohun tó ṣe ní kàyéfì ni pé ìyá Àwẹ̀lé ń sọ fún wa pé nígbà tá à ń dọ̀hùn òkú Arífánlá làbà. Kábíyèsí, bó ṣe rí báwọn náà ni.
Kò mọ̀ sínú èyí tí èyí ò mọ̀ sọ torí kò mọ̀rọ̀ kò mọ́gbọ́n dání, ẹ ó kàn sọ tiẹ̀ ní sọ̀rọ̀ ńlá káyé mẹ́.
Lójú ọ̀tún mọ́ni ká gbàgbé ọ̀rọ̀ rẹ̀, ẹ mọ̀ pé irú àwọn bí abàmì ẹ̀dá bá arínúròde ni wọ́n àríkọ́lọ́rò tó rí ni òun ní ọ̀pá ó lọ pa ni kí tó débẹ̀.
Ìyá arínúròde kí ni kò jọ wèrè ni kò já sí mi mẹsẹ̀ rìn kiri nu láì débi tí ó ń lọ. Nígbà míì a máa múra rẹ̀ yóò sì wọlé yóò wẹ̀ yóò múra dáadáa yóò sì kọ́rí ọ̀nà òkú. Yóò bá tó yóò tún mọ́ padà bọ̀. Bẹ́ẹ̀ bá ní ìyá àwẹ̀lẹ̀ kí lẹ lọ mú yóò lọ kí Yemọja tí ìyẹn wá gbẹ́dùn. Ẹ wọ́n má ti ọ̀ràn mọ́ lọ́rùn ẹja fílẹ̀ ń bẹ́ẹ̀.
Ẹ ṣeun ẹ̀yin olóyè, ẹ ṣé mo dúpẹ́. Ẹ rí ó ti kọjú sí mi mo ti ta, ó sì ti kẹ̀yìn sí mi mo ti jàn lọ́fà. Ó wá kèmí nìkan ní ìsìn mo tó ara mi.
Ẹ tún pa torí ìrìn tá a ti ẹ̀rìn ó tó kéèyàn tó rà rẹ̀.
Ó ti di ẹ̀kọ́ mélòó tá a ti kọ́ fún ìyá kílà yín.
Ẹ̀gbọ́n mi, ẹ sì ti dàgbà balẹ̀ ń ṣarán. Ẹ̀yin kọ́gọ́rùn lọ, èmi náà kọ́gọ́rùn lọ, ṣé gba kọ́nù ni?
Èmi lé Adé. Ó dáa náà.
A máa ní láti dáwọ́ ẹ̀kọ́ dúró o. Ká bàa lè rówó tilẹ̀ gbà. Sọ̀rọ̀ mi yẹ ìyá lọ.
Ẹ lẹ́yà wa.
Ẹ máa wọlé ọ.
Ẹ̀yin Àyìnà Ajágbé, ẹ rí pé mo pe ìpàdé pàjáwìrì lórí àwa mẹ́tẹ̀ẹ̀ta.
Ọkùnrin ló ń ké sí. Kò wá yé wa náà ni.
Ó máa yé yín lẹ́sìn. Ajágbé, Ajágbé, Àyìnà máa béèrè kan lọ́wọ́ ìwọ tó jẹ́ pé o ní ọjọ́ orí ju eléyìí lọ.
Ọkùnrin ló ń ké sí.
Fẹ́ kó dá mi lóhùn bí bá ṣe béèrè. Ìjọ ọmọ pé bí ìlú ṣe ń dàrú, bàbá ló yọ̀tún, òun ló jẹ́ kí lè máa dàrú.
Olórí ọ̀dọ́ ríyìn ò sọ rárá. Bó ni bàbá mi tó jẹ́ igbákejì kábíyèsí yóò wá máa dàlú.
Àyìnà mú un parọ́ rẹ̀ yẹ o.
Àti ọtí mọ̀ àmọ́ nípa bí ìlú ṣe ń dàrú ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Irú ọ̀rọ̀ wo rèé? Olórí ọ̀dọ́, sọ ohun tó sọ.
Ẹ ọ̀rọ̀ bẹ̀rẹ̀ mo sọ tí mo parọ́ bí mo ṣe wá yìí.
Kódà bó lẹ ṣe mọ̀?
Sọ ohun tó sọ.
Ìwọ ló sọ.
Èmi fún ta ni?
Ẹ bá wà. Lọ bá ìyá Jíṣàfẹ́ sọ fún wọn pé ìyá Jíṣàfẹ́ o, ẹ bí ìlú ṣe ń dàrú o, bàbá olóyè ọ̀tún ló ń dàlú ìrú o, bàbá ẹ ló ń dàlú ìrú o, bàbá gbogbo ẹ lọ sọ káàkiri. Oyún inú ti gbọ́, àṣẹ ti gbọ́, ẹ ṣàní kò gbọ́ ní gbogbo abúlé ìbòjì tóbi tó.
Olórí ọ̀dọ́ Àjàgbé.
Nítòótọ́ ni tí olórí ọ̀dọ́.
Lóòótọ́ ni.
Pé ẹ lọ ṣe ẹnu tsọtsọ lọ́dọ̀ ìyá olórí ibú torí oúnjẹ tẹ́ jẹ.
Sọ bẹ́ẹ̀.
Ayé yín ò ní í dáa. Ẹ wá wò ó, bó jẹ́ pé ayé bàbá wa náà ti bàjẹ́, ó ti rún gégé. Ẹ ṣé ó wá tọ́ sí wọ ọmọ rẹ̀ lẹ́nu kan lọ́ máa sọ kọ́tọ̀kọ́tọ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Èmi kàn fi ń ṣe é nì pé kí n kàn bóyá ìyá yẹn yóò fún mi lówó, n ò mọ̀ pé ọ̀rọ̀ obìnrin yọ.
Ẹnì làákàyè, ẹnì làákàyè, ọ̀rọ̀ mi lè lórí wa máa sì tẹ̀ máa bá rọ́ ń bẹ̀.
N ò mọ̀ pé ọ̀rọ̀ obìnrin yọ.
Lọ́bẹ̀ yìí bàbá ẹ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Lọ́bẹ̀ yìí bàbá ẹ jẹ́ Àyìnà. Ẹ wá gbọ́, mo tún máa sọ fún ẹ ní pé ó máa wá padà lọ́dọ̀ ìyá yìí. Wà lọ bá wọn pé ẹ ṣe bàbá rẹ o, torí ohun tó fẹ́ jẹ ni o, àti jẹ wá o, ọwọ́ èpo ló jẹ́ kí o ṣe ohun tó wá ṣe yìí o. Kó o lọ tún ẹ̀yìn bàbá ẹ ṣe, tó ló ti bẹ̀yìn bàbá ẹ jẹ́. Kọ́mọ tó bẹ̀yìn ẹ jẹ́ o.
Mo ti gbọ́ ṣé àwọn aráàlú ṣe púpọ̀ ní wọn sáà tí ì gbọ́.
Wọ́n ti gbọ́, wọ́n ti gbọ́, àwọn tí kò ti gbọ́ ní gbogbo ìlú ọdún bíi ẹ̀rọ mẹ́ta péré báyìí lọ. Gbogbo ìkú wọn pátá wọ́n ti gbọ́.
Ọ̀nà ti gbọ́, ṣé kìí ṣe pé ìwọ fúnra ẹ̀ lọ ń tọ̀ òkè inú abúlé pé
Bàbá ọ̀tún ní dàlú, bàbá ọ̀tún ní dàlú.
kò ní sórí ibú o.
Mo tó ìfẹ́ sọ fún yín ni pé lọ́dọ̀ ìyá Jíṣàfẹ́ lọ́tọ́ yìí bàbá ẹ ṣe.
Ìyẹn ni pé a ní agbójú okùn lè bá. Kò jẹ́ ní àgbà. Kò jẹ́ ní àgbà o.
Kò jẹ́ ní àgbà olórí ọ̀dọ́. Àsáwọn táwọn wò léèyàn pàtàkì pàtàkì láàrin ìlú, àsáwọn lẹni ibi èèyàn. Kábíyèsí àti bàbá ọ̀tún, àṣẹ olórí burúkú èèyàn ni wọ́n, àṣẹ ní ibi ni wọ́n. Má ṣàǹfààní èèyàn ní àwọn ẹni yìí. Ó bá ṣe pé a ti lọ káwọn ìyá wọn mọ́lé, tá ti ṣe ìyá wọn ṣàkàṣàkà ni. Mo láfojú sí.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin rè mo rí bẹ́ẹ̀. Ajọjọ́ kìíní àná tá a ti lọ ilé ìyá Àwẹ̀lé àti lù gbóngbó lórí àti sọ́lókò pa, ṣáà máa rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. A lè rí i. Olóòótọ́ á ti kú dànù. Bàbá dúpẹ́ lọ́wọ́ òòṣà òkè tí ó jẹ́ kí ìyá yìí kó ti kú. Tá a rí òkòdoro ọ̀rọ̀ kábíyèsí olóyè ọ̀tún. Bó ṣe máa gba ojúde àṣẹ̀dá kọjá báyìí, tẹ́lẹ́dùn ò ní ṣe ìdájọ́ fún wọn ká má wò ó. Ẹlẹ́dùn àyè ṣe èèyàn bíi tàwa, ó máa ṣe ìdájọ́ fún wọn ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí ayé ilẹ̀ sọ wá o, ó lè pẹ́, ó máa kú. Bó bá ṣe kan gidi wàá kó, bó ṣe burúkú wàá kó, bó ṣe tó dà ó máa kó.
Olórí ọ̀dọ́, ẹ wò bá ti wáyé páàrí láàrí o, ẹni tó bá ti ṣe búburú á kẹsàn-án búburú. Ẹ wò ó wá káwọ̀ ọ̀dọ́ náà lẹ́gbọ́n pé tá a bá ti gbọ́ nǹkan kan ká máa ṣèwádìí dáadáa ká tó máa múra àjà. Olórí ọ̀dọ́, ọjọ́ kí lànà tẹ̀ ń lé fùrù kọ́kọ́ tẹ̀lé ẹ á lọ pa ni o, á ṣe kinní kan ni o. Tí wọ́n ti pín ẹni ọba lájẹ ara kan tó fi lé wa dànù, yàrá ti pààyàn oníyà dànù. Ẹ̀yà yẹn ká máa ṣe dáadáa dáadáa ló tọ́, torí ọjọ́ àti sùn wa tí wọ́n bá ti ṣe rere. Kò sẹ́ni tó bá kú tí ò ní gbójúdà ṣèdá kọjá. Ẹ̀yin ní kẹ́ ẹ ṣe dáadáa, kẹ́ ẹ hùwà re, kẹ́ ẹ lè kúkú re.
Ẹ bí ọba rí ọmọdé yìí, bàtà fẹ́ lọ́mú lọ́dẹ̀ lọ́yọ́ kìnìún àná, àríbí akólè jẹ́ kọ̀kọ̀tọ̀. Ṣé ó jẹun kú lọ́dẹ̀ lẹ́yìn?
Mo jẹun kúrò lè.
Ẹ wo ẹ wo ẹ wo, ẹ̀yin ká mọ́ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ torí àwọn olóyè èṣù ó ní bó ti máa ń ṣiṣẹ́ rẹ̀, ó lè máa darí àwọn olóyè bọ̀, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ wọ́gọ̀wọ́gọ̀ wọlé mọ̀ bọ̀ ń sìn. Ọ̀rọ̀ tá a sì ń sọ yìí, ọ̀rọ̀ bò ń kẹ́lẹ́ ni. Ẹ̀yin sẹ́rí ìyá arúgbó kan tí máa ń rìn káàkiri, tó máa ń rìn káàkiri ìlú.
Ó kiri ẹnu abúlé yìí.
Ó la gbọ́ pé ó kà. Bàtà wa gbọ́ pé ó kà, wọ́n wá ní pé kíkà rẹ̀ ó dárúkọ àwọn ìdílé kan, mo forúkọ bò wọ́n láṣìírí, àmọ́ àwọn ìdílé yín bẹ́ẹ̀ tó sọ pé òun tó pàjẹ́ báyìí. Ìyún ò lè bí àti kábíyèsí wa rò pé kò gbọ́dọ̀ mọ́ rí bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó ní ìjòyè.
Làwa wò pé ká kúkú wá pé olórí ọ̀dọ́ o àti olórí ọ̀dọ́bìnrin o, ká pè yín jọ, kájọ mọ̀ kẹ́ wá bá wa mú, kẹ́ bá wa ṣe ṣìkún, ẹ pa sí kábíyèsí lọ́rùn kí ló jùbà kó tùsẹ̀. Ìdí rèé tá a fi pè yín. Ẹ wo bẹ́ẹ̀ bá pa, ẹ má pa lọ́sàn-án gan. Ẹ rí i pé lóru kẹ́ wá ibi tí ó ń jókòó sí, inú àwọn ibi tó máa ń jókòó sí wọn, kẹ́ wá mú, kẹ́ rọra pa àwọn aṣọ rẹ̀ tí wọ́n lè fi dá a mọ̀ àbí àwọn nǹkan kan. Bá ní ẹgẹ́ orí rẹ̀, àmọ́ kó bá dàbẹ̀ ni pé ààfin lẹ́ bá gbórí rẹ̀ wá, yóò di ọ̀rọ̀ sí kábíyèsí lọ́rùn. Ẹ filẹ̀, ẹ sáà yìí lọ́rùn.
Ẹ bàbá olóyè ọ̀tún, mo kí yín.
Èmi náà kí.
Ṣé rí ohun tẹ́ ẹ sọ yìí? Ohun tẹ́ ẹ sọ yìí, ṣé ẹ kò sọ láti inú ìwà bí ẹgbẹ́nu kábíyèsí sọ̀rọ̀?
Bọ́ọ̀sì máa ń ronú ńgbà mí kò yé mi bóyá lu bàbá rẹ̀ tó lọ gbé lókè lọ ni ò jẹ́ kórìí rẹ̀ mọ̀ pé n tí mò ń sọ yìí, ó yẹ kó mọ̀ pé kábíyèsí ìsòdì wọ́n sì wà lórí ìjókòó, kì í ṣe pé mò ń sọ̀rọ̀ ẹ̀yìn, kábíyèsí mọ̀ sí i.
Olórí ọ̀dọ́,
Ẹ ìyá mi o.
olórí tàwọn obìnrin, ọ̀rọ̀ lọ tó sọ fún yín. Ẹ gbọ́ mi, wọ́n ní kó di ó lè bá àgbọ́ràn la ṣe sọ lójú ọmọ wa ni. Ẹ gbọ́, sẹ́ẹ̀rí bó ṣe ní ẹsẹ̀ ní ẹsẹ̀. Bí wọ́n bá ti ń pààyàn sọ́ba lọ́rùn náà, wọ́n mọ̀ pa sáwọn olóyè náà lọ́rùn. Ẹ pa sí gbogbo wa lọ́rùn.
Ẹ ṣé tá a bá pa, ṣé kò lè yọ wá lẹ́sẹ̀ lẹ̀?
Ó ṣé báwa la ní ẹ pa? Bẹ́ẹ̀ bá ti pa, kẹ́ ẹ lè mọ̀ pé kò lè yọ ilé lẹ́sẹ̀ rẹ̀, kẹ́ ẹ lè mọ̀. Ẹ pa tán kẹ́ ẹ wá tún wá sọ fún kábíyèsí pé ti pa.
Ẹ pa àwọn alálẹ̀ ìlú yóò tì í lẹ́yìn.
Àṣẹ,
Ẹ wọ ẹ̀yin ọmọ ẹ̀ ní ṣubú dànù.
àṣẹ, àṣẹ, àṣẹ,
Bẹ́ẹ̀ni ayé ò ní gboyà, òun ò ní wọ̀ ẹ́ lẹ́sẹ̀. Ẹ gbọ́, ẹ táyé sáfún ẹ̀ ní dúró.
àṣẹ o.
Ẹ gbéra ẹ ṣiṣẹ́ bí iṣẹ́.
Ẹ pa sí kábíyèsí lọ́rùn.
Ó dáná bàbá, ó máa dìbò yí ọ̀la, ẹ ti gbélé gbọ́.
Ẹ ń ọ̀rẹ́bìnrin, má sọ ohun tó sọ ẹ̀. Kábíyèsí, olóyè ọ̀tún, kó tó dìwò yọ ọ̀la, ṣé ẹ rí ọ̀pá tó fi tilẹ̀ kiri inú abúlé yìí? Èmi olórí ọ̀dọ́ máa mú wá fún ọ̀dọ́bìnrin.
Wo wo ẹ pa sáwọn ìjòyè mi náà lọ́rùn, kí wọ́n mọ̀ pa àjọ pa.
Ìgbọ́lá dẹ̀tẹ̀ gbé, ìgbọ́lá dẹ̀tẹ̀ sí gbòòrò, ìgbọ́lá dẹ̀tẹ̀ gbé, ìgbọ́lá dẹ̀tẹ̀ gbé, ìgbọ́lá dẹ̀tẹ̀ gbé, àti ìgbọ́lá dẹ̀tẹ̀ sí gbòòrò, ìgbọ́lá dẹ̀tẹ̀ gbé.
Ń kọ̀gbà ń kọ̀gbà. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Àkìkọ́lá dẹ̀tẹ̀ sí gbòòrò. Ìgbọ́lá dẹ̀tẹ̀ gbé, ìgbọ́lá dẹ̀tẹ̀ gbé. Àkìkọ́lá dẹ̀tẹ̀ sí gbòòrò, ìgbọ́lá dẹ̀tẹ̀ gbé.
Ẹ̀yẹ́dẹ́bìnrin o, ẹ̀yẹ́dẹ́bìnrin o, olórí.
Oh! Oh!
Ẹ wo ẹ sọ fún obìnrin tó wà mí báyìí pé tá a bá dẹ̀dẹ̀ yọ lórí burúkú yìí kọ́ máa wojú ẹ̀ ojú ló ṣe é sí o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. À ń ṣe wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Bẹ́ẹ̀ni.
Ẹ máa ṣá wẹ́lẹ́wẹ́lẹ́ tó o ti ẹni tó wà lọ́wọ́ yìí kó o la orí ẹ̀sìn méjì gbọgba, ó yẹ já lọ.
Bẹ́ẹ̀ni. À ń ṣe wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Òun ló ti gbọ́. Bẹ́ẹ̀ni wojú rẹ̀. Ìgbọ́lá dẹ̀tẹ̀ gbé. Ìgbọ́lá dẹ̀tẹ̀ gbé. Àkìkọ́lé dẹ̀tẹ̀ sí gbòòrò.
Ìgbọ́lá dẹ̀tẹ̀ gbé.
Ó yá.
Ìgbọ́lá dẹ̀tẹ̀ gbé. Ìgbọ́lá dẹ̀tẹ̀ gbé. Àkìkọ́lé dẹ̀tẹ̀ sí gbòòrò. Ilé wọn náà nú ni.
Ẹ̀jọ̀ kọ́ pọ̀.
Ilé wọn náà nú ni. Ilé àbẹ̀rẹ̀wọ̀ bí ilé èkúté. Ilé wọn náà nú ni.
Ibi àwọn ti bá wọ́n dànù.
Ilé wọn náà nú ni. Ilé wọn náà nú ni. Ilé àbẹ̀rẹ̀wọ̀ bí ilé èkúté. Ilé wọn náà nú ni.
Ó tó, ó tó, ó tó, ó tó, ó tó, ó tó. Ẹ ǹlẹ́ o, yàṣí oṣù o. Ẹ sùn tó máa ṣe. Wọ̀ mí dáadáa rọ́jú. Tẹjúmọ́ mi kí n tẹjúmọ́ ẹ. Ṣọlá máa tó wò yìí. Bí wọ́n bá nẹ̀jẹ̀, tó nẹ́yẹ, tó fò lọ́sàn, tó fò lóru, ẹ̀yẹ tiẹ̀, ó gbé fúkẹ́ ju tọ̀dọ̀ tiẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ́dìlógún lẹ̀yẹ tọ̀dọ̀ tiẹ̀ bó ṣe wò yìí, ó ju tiẹ̀ lọ. Òun tó pa á tọ́lu yìí. Lógún ni.
Bẹ́ẹ̀ni, ìyá kò sí rọ́ńbẹ̀ rárá. Ìyá Àwẹ̀lé ṣé mọ́ pa yín díẹ̀díẹ̀ ni àbí ń pa yín lẹ́ẹ̀kan sí? Kí ló ń sọ yìí? Kí wọ́n pa díẹ̀díẹ̀ kí ni? Ìyá tó yẹ pé òun mọ iye ẹ̀jẹ̀ tí ìyá yìí tó ti mu nínú ìlú yìí ni. Ìyá olójú wọ̀kọ̀ wọ̀kọ̀ tó ṣojú bí ojú àwọn ará bí. Ẹ pa kíkà pa lẹ́ẹ̀kan náà jàre.
Olórí ọ̀dọ́, ẹ kí là ń dúró ṣe? Wọ́n ní tá a bá débi iṣẹ́ ṣíṣe là ń ṣe. Ẹ jẹ́ ìyàbọ̀ ìyá yìí. Ta ló gbúyàn fún yín tó ní tọ̀bí òṣòro? Ta lẹ fi lọ ló lọ́tọ̀ ẹ béèrè kẹ́ tó wà ní. Èmi Àṣàbí lè wá bá lójú rírọ̀ ẹ mú ẹ kì í ẹ̀rọ bí ọ̀rẹ́ rẹ pé ni àánú ìyá yín mọ̀ ṣe mí.
Kí ló ṣe?
Bí ọ̀bá rí bẹ́ẹ̀ bá ní kí gbogbo yóò ṣòfò dànù.
Ẹ sì máa ṣe wá, ẹ sì máa ṣe wá.
Ṣùgbọ́n ìhun tí èyí á ọ̀tọ̀ ń fi.
Kí ló máa ṣe?
Kò sí wèrè.
Sọ́jà kúrò lẹ́yìn. Ọmọ ti jáde láyé. Ọmọ ti jáde láyé. Ọmọ ti lọ.
Ayé ìyá mi o! Ayé ìyá mi o!
Mo lọ́mọ kù lé mọ̀ bọ̀.
Èmi Àṣàbí. Ọkọ ni wọ́n pa gbogbo yín tán nínú ìlú yìí. Èmi ni mo.
Adéwùmí, Adéwùmí, ó ti ṣáà ní kí n mọ̀ bọ̀, kí mọ̀ bọ̀, kí mọ̀ bọ̀, ó dáná mọ̀ ń tẹ̀lé. Adéwùmí ọmọ mi, ọ̀rọ̀ wo ló wá fẹ́ bá mi sọ tó lè bá mi sọ láàfin?
Ìdí tí mo ṣe mú yín bọ́ síta yá yìí ni wípé mi ò fẹ́ ká sọ̀rọ̀ yìí láàfin ni o. Ṣé ẹ mọ̀ pé àwọn àgbà ló ní kò sí ilé ọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àmọ́ àwọn àgbà kan náà tún bọ̀ ni wọ́n tún ní ògiri létí èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Ìtorí ẹ̀ mo ti fẹ́ ká sọ̀rọ̀ yìí ní gbàgede tá a wà yìí. Ìyá mi, ọ̀rọ̀ kábíyèsí ni mo fẹ́ bá yín sọ. Ẹ ti sùn tẹ́tẹ́rẹ́ jù. Ẹ bá bàbá mi dá sọ́rọ̀ ìlú yìí. Bí n bá rí sọ́tún, wọn ò ní ẹ wò ọmọ kábíyèsí tí ìlú bàbá rẹ̀ ń dàrú nù. Kò tiẹ̀ mọ̀ pé ìlú bàbá rẹ̀ ń dàrú, yíyan fanda. Bí n bá rìn sósì, wọn ò ní kí ni ìwúrí mi. Lóòótọ́ ni kí ni ìwúrí ẹlẹ́wọ̀n mi tó ṣàgbó mọ́wọ́ ìyá mi. Ẹ ṣàánú bàbá mi.
Adéwùmí ọmọ mi, Adéwùmí ọmọ mi. Ẹ ọ̀rọ̀ tó kúkú ń bẹ ńlẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Yóò dáa fún un, yóò rọ̀ ọ́ lọ́rùn. N kúkú dá ọ̀rọ̀ lù yìí, n dáadáa bàbá rẹ nìkan o. Bí bàbá rẹ ṣe ń gbé sọ́tún, lèmi ìyá aya rẹ̀ náà ń gbé sósì. Àjọ ń gbèrò náà ni. Àmọ́ mo mọ̀ pé Elédùà tó dá wa, tó dá ìlú yìí, yóò bá wa tún ìlú yìí ṣe.
Àṣẹ.
Ìlú yìí ò kò ní dàrú mọ́ bàbá rẹ lórí.
Àṣẹ.
Dàrú mọ́ àwọn aṣíwájú lórí, kò sì ní dàrú mọ́ bàbá rẹ lórí.
Àṣẹ.
Adéwùmí, ṣé torí ẹ̀ náà ló kò lè tó òun. Ṣó tiẹ̀ Adéwùmí ọmọ mi, mọ́ bínú, mọ́ ronú. Gbogbo tó wọn sọ, wọ́n sọ sápò ara wọn níjọ́ mọ́ sọ. Láìpẹ́ láì jìnnà ìlú wa yóò tòrò. Kò jáwọ́ jáwọ́ yẹ̀wù mọ́ pé torí.
Agbọ̀n sòrò àti ìbọ̀lẹ̀. Ìyàwó ẹ ní dúró lójú kan lásìkò yìí, níṣẹ́ ló yẹ kẹ́ ẹ máa sùn, kẹ́ ẹ máa jẹun ni, kẹ́ ẹ máa sùn, kẹ́ ẹ máa jẹun. Ìyẹn lẹ̀mí fi ń gùn. Ṣé ẹ gbọ́? Ẹ sáré pé ẹ fẹ́ ṣe jẹ́ ẹ fẹ́ jáde. Àyíbó ló tún wá dàbá ìbò lẹ̀ ń lọ.
Wọ́n tòdò bọ̀ ni.
Odò yìí náà ni láì ṣe gbákejì Iyemẹja, odò yìí náà tún ni.
Ọ̀tún wá.
Ìyá wa bẹ́ẹ̀ ṣe ní wá gan làyà mi ti làgàrà. Eré ní àbí ẹja ń bá kàn.
Ọ̀tún akọni.
Àdúpẹ́ lọ́dọ̀ Elédùà, àdúpẹ́.
Ẹ kú ọ̀rọ̀ ìlú yìí.
Àwa nù.
Ẹ kú ọ̀rọ̀ yìí ló tù wá ṣe.
Àṣẹ, àṣẹ.
Ìlú ọ̀dà o, ìlú yìí ò ní bàjẹ́ lórí yín o.
Àṣẹ.
Ohun tí yóò ṣe ọ láǹfààní òun ni mo fẹ́ sọ fún ọ.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣé.
Sórí oòrùn tó wà lókè yìí kó tó wọ̀ lónìí, àwọn ọmọ rẹ méjì wọ́n jáde láyé.
Kò ní dà fún yín. Ọ̀rọ̀ tó ń tẹ̀lé lábàá ni pé ẹ wo ìyá yìí yóò sì ní yín o. Ọlọ́run tó gbó yín lẹ́nu tó fẹnu yín jóná tí mo ń tẹ́ dá o.
Máa gbọ́, kò tún wá tọ́ síbẹ̀ o, kò tọ́ síbẹ̀ o. Àrẹ̀mọ ọmọ kábíyèsí kí ló tó ṣú lónìí yóò filẹ̀ ṣaṣọ bora o.
Kò kàn mí tó bá jẹ́ yóò lè sọ ó ti dá. Àwọn ọmọ yóò jáde láyé, ìyá ó ṣe ẹlẹ́nu oró, ẹlẹ́nu dúdú bí ẹnu ọ̀fàfà. Kò rórí ìròyìn rí pé èèyàn jáde láyé, èmi mo fi lẹ́nu ọmọ tèmi ò jáde kankan láyé, ìtàkà bẹ́ẹ̀ ẹ̀yà jáde láyé ni.
Kí ni gan náà?
Ọgbọ́n tí bàbá mi ò wí.
Kí ni?
Ọgbọ́n.
Kí ni bàbá mi gbọ́?
Bàbá mi ẹ gbọ́. Ẹ̀yin ọ̀rọ̀ kan wà tèmi àtàbúrò mi tá a jọ ń fà nínú ìyẹ̀wù. Ìmọ̀ á wò pé ẹ̀yin lẹ lè tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ ọ̀hún fún wa. Ẹ gbọ́ nínú èmi rẹ̀, ta lẹni tó jọ olóró, ta ló jọ abìjà nínú èmi rẹ̀.
Bàbá mi, ẹ rí pé mo jábìjà, ẹ rí.
Ìsọ̀rí ìwọ ọ̀ jàbìjà o, torí àbìjà parí parí, bó bá sì sọ̀rọ̀ yóò mọ lórí ara ẹ̀ pé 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 pé. Ọlọ́run ìwọ sì mọ́ lórí ara rẹ̀ torí àmọ́ tó ń lò tó fi ń dara rẹ̀ lórí irú báwọn. Ìwọ mọ́ lù sọ ti gbọ́, ọ sì ní gbébọn dání. Sọrí gbébọn fún òun torí òun jọ Fádèyí olóró, Fádèyí olóró tí tá ẹ̀ wo òun nígbà táwa mẹ̀ tó rìn kiri bó ṣe gbẹ náà nì kó tó wá di pé Ọlọ́run ṣe ó sanra àmọ́ kákò ọ̀ kákò báyìí, ọ̀ sì lè ju ọ̀ràn ju báyìí ọ̀ràn ju bó ṣe wá rí Fádèyí ń bí bàbá ti ń bẹ lọ́wọ́ rẹ̀ báyìí ọ̀rọ̀ kò ti dò sáà ni gbogbo nǹkan tó bá kọjá wájú rẹ̀ yóò rọ́bọ̀ lù ọ wà sún sẹ́yìn ọ̀rọ̀ bọ̀ lù Àbíjà gbé bẹ́ẹ̀ yẹ bọ́n ṣe máa ń ṣe nù.
Gbà gbà.
Dákun ìdánwò yìí.
Ẹgbẹ́ náà mi èmi náà níbi lọ.
Èmi ni olóró ni mí ajímútábà oògùn.
Kábíyèsí o, kábíyèsí o, ogun ti ṣẹlẹ̀, kábíyèsí ò dáhùn.
Bàbá ọ̀tún, ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, ṣé wàá sí?
Olórí, ẹ pẹ̀lẹ́, ẹ wò kábíyèsí ńkọ́?
Wọ́n rẹjú lọ.
Kọ́mọ rẹ̀ jú, àsìkò rẹ̀ jú wọlé léyìí o, ẹ bá jí kábíyèsí.
Ó dáná.
Ẹni kan máa bọ̀ lọ́hùn.
Ọ̀tún oyè ẹ̀ sì ò tí ì ti rí tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́.
Kábíyèsí.
Kí ló dé?
Ẹ̀rẹ́rìn
Onírọ̀rọ̀ ẹ̀kún lágbà láti láàfin mi.
ẹ̀rín lẹ́nu yín tó yẹ kẹ́ ẹ máa sunkún.
Etí rí.
Ẹ wo kábíyèsí tó yẹ kí n bá inú ọ̀fọ̀.
Ọ̀rọ̀ ọ̀fọ̀ ní dè ṣé ìwọ ti ń ṣọ̀fọ̀ ni?
Sẹ́mi ojú bẹ́ẹ̀ lọ, Ọlọ́run níjà rí láburú mọ́ ni kí gbogbo ayé máa bá gbàdúrà.
Ó ti ń ṣe é.
Eléyìí ibú abẹnú jíjóná ẹlẹ́nu bí ẹnu ejò yá wẹ̀lẹ́ oníṣẹ́ ni mo pàdé lọ́nà ló bá sì sọ ẹ̀yìn sẹ́sẹ́sẹ́ ọ̀tún àwọn ọmọ yín méjèèjì o, wọ́n fò sọ́lẹ̀ wọ́n kú làwọn méjèèjì bá kú. Àbí bí mo ṣe délé táwọn ọmọ mi náà tí wọ́n gbébọn lèdí náà bá bómi lèmi náà jókòó nìkan bá dóhùn ẹ̀wọ̀n máa ṣeré eré kan o, ẹ̀wọ̀n èkejì náà wọ́n ṣeré ìbọn o, bá ní ọ̀dà ẹ pàdé ara wọn ń bá pagbo fún wọn. Ojú mi náà la ṣe yinra wọn pa o, àwọn ọmọ mi ti já láìpẹ́ o, wọ́n ti jọ́ lọ nípẹ́ o. Ìgbà tó wá ń lọ ohun tó dùn mí ní ìgbà tó wá ń lọ wá ní ẹ̀ àwọn ọmọ kábíyèsí èyí tó jọjú nù wọn lónìí náà ní òkú mo ṣe ní kí n wá báyìí àbí bí n ṣe bá bẹ́ẹ̀ nu yín tí mo bẹ́ẹ̀ rìn lẹ́nu yín tẹ̀.
Sọrí èyí tó sọ ọkàn fi ó fi kó ní àsọdùn ni ó fi tù ọ́ nínú ni. Sọrí ìwọ náà jókòó òsì kalẹ̀, ọmọ rẹ gbébọn lójú ẹ̀mí rẹ, ìwọ ló yẹ wọ́n rọ̀bọ̀n lù ú, èyí tí wọ́n fi rọ̀ lura wọn yẹ wọ́n pa sórí ìjókòó ni. Kí ni ìwọ náà ń wò? Sọ̀rọ̀ ọmọ tèmi nǹkan kan ò ṣe o. Adéwùmí wọ́n á bọ̀ aburú ò ní ṣẹlẹ̀ sáwà.
Adéwùmí lọ́dọ̀.
Kábíyèsí o. Ẹ kú.
Olóyè ọ̀tún ní lórí kò sí tó ṣe.
Bàbá ọ̀tún. Ẹ kú.
Orí òfò.
Ẹ̀rọ
Pínrín.
Èsì pé nǹkan kan ò sí ọ.
ẹnu kò sí nǹkan kò sáburú kò sí.
Pínrín.
Èèyàn sì ní ọ.
Kálára dá bó ṣe wà yìí ìyẹ̀rú ọ̀kẹ́ lọ́hùn wì. Ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà mọ́jọ ọlálọ́mí ọmọ abísújó kọ ìjàkadì godó gidi lóru tọ̀fà. Ó ń lọ́mọ ìjàkan ìjàkan tó ń jà lọ́fà nílé ọlálọ́mí lọ́jọ́ sí sojú ẹ̀mí wọlé lọ nǹkan ò ní sí ọ. Tí ẹ ọdún
Kábíyèsí. Bàbá ọ̀tún ẹ bá ń kílé o.
ọdún panudé kí wọ́n á ní gbogbo eléyìí.
Ẹ wo.
Bá ń sọ fún ìyàwó rẹ náà kó má rò púpọ̀ àmọ́ jòkó sí lọ jókòó kí tẹ́ fi ń yìnbọn para wọn tẹ́ ẹ lajú lẹ̀.
Yé! Yé!
Kíni kíni ẹ kíni
Kí ló dé? Kí ló dé? Kábíyèsí, kábíyèsí, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Kábíyèsí, èmi ò mọ̀ pé ikú ìyá mi kan ni ló jẹ́ kó pákó lọ́dọọdọ yìí, èmi ò mọ̀.
Ọ̀tún ọ̀ lè lọ.
Kí ló dé?
Kí ni ò ní dé?
Nígbà tèmi dé bá mi tí mo wá báyìí tí yín náà ló dé yìí, ẹ̀yin kò sí nǹkan kan kan lọ́mọdọ́mọ ìyá ẹ̀ gbé ni.
Kábíyèsí, kábíyèsí, wọ́n bá ní wò ó.
Ọ̀tún ọ̀tún tọ́ ọ bá ṣe bẹ́ẹ̀ tọ́ ọ bá lọ.
Kábíyèsí. Dé dé dé.
Àjọ máa wọ ọ̀yá àwẹ̀lé ni. Ó wá yé mi báyìí. Ṣùgbọ́n mi gan fúnra ara mi gúdúgúdú lèmi náà ń fìgbà kan túra lẹ̀. Ẹ mọ̀rú èèyàn tí mo jẹ́.
Ìwọ wá sórí bí orí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ọdún ọmọ rẹ ọtún ranjú lẹ̀ wọ́n yìnbọn para wọn. Sẹ́mi mọ́ pa wọ́n ni ìwọ àti ìyá àwẹ̀lẹ̀ wá jọ ń ṣiṣẹ́ pọ̀ àbí? Orí ẹ ti burú, tiẹ̀ ti bá ọ.
Kábíyèsí, ṣé kò ju nǹkan tẹ wí náà lọ?
Ẹ àfikún díẹ̀ ló wà. Ọ̀gbọ́n mi, ìwọ ni balógun ìlú, balógun dòdò ń dá wà.
Bẹ́ẹ̀ni, ọkùnrin lẹ̀ ń ké sí.
Jàǹdàkú sì léèkàn, ọba tí ó mìíràn sokun ò tí ì jẹ. Sọrí gẹ́gẹ́ bí mo ṣe wo ọ̀rọ̀ náà, àfikún bẹ̀ ni pé èmi ò tẹ́ ìfẹ́ kí nǹkan kan ṣẹ́kù. Ọtí gbọ́, sọrí ìyá àwẹ̀lé, bí wọn náà sì mọ itú tó ń pa nínú ìlú yìí, àpátán ni o, má pa lápapàkù. Ọtí gbọ́, gbogbo nǹkan tẹ́ ẹ bá bá lọ́dọ̀ ẹ̀ pátá ẹ̀ kó tẹ́ ẹ bá pa tán.
Ẹ̀yin bàbá, ẹ̀yin náà ó gbélé, ẹ̀ gbélé gbọ́ o.
Ọ̀dà
Pẹ̀tẹ́lẹ̀ ò ní borí òkè láéláé, òkè ní ó borí pẹ̀tẹ́lẹ̀.
èèwọ̀
Igba ọkọ igba àdá tó ń bókè èédú tẹ̀ ní òkè ló lẹ́yìn gbogbo wọn.
bẹ́ẹ̀ni
Bàbá, ọmọ ọmọdé àyín tán.
yóò dáa fún ọ.
Kábíyèsí.
Ìwọ náà kọ́ wá wò fúnra rẹ, má fojú inú wojú ta ni ọ fi wo, ó ti fẹ́ẹ́ payín tán nù ìlú yìí. Àbí kílẹ̀ ń ṣe tá a bá tiẹ̀ wá rán oníṣẹ́ náà gẹ́gẹ́ bíi balógun? Ṣé ìwọ náà mọ̀ pé tọ́ àṣọ ti ráwọn èèyàn wa àmọ̀ràn bí ní Ọ̀yọ́ ní gbogbo yín.
Orí odó ló ti máa jẹ́ o. Ọ àkàṣe kan rọ̀. N tí ń bẹ lọ́wọ́ rẹ̀ o lè má mọ iyì rẹ̀. Kí ni ẹ ń porúkọ ọmọ yìí? Gani Adams àbí kí wọ́n pè ń tọ́jẹ kó tó jà rẹ nù. Àwa tá a jẹ́ ọjà rẹ rè. Bí wọn náà bá wá jẹ, tó o bá ti rí i pé ogun dé, tó o bá ti jẹ́ kò séwu fún ọ. Gbogbo ibi tó o bá ti rí i pé kú ń bọ̀, ìwọ tá a rí àyà sí. Ikú kan ò ní ọ pamọ́.
Yóò dà fún un. Ṣé ẹ mọ̀ yìí pé ẹ̀yin lẹ ṣe ta rárá? Ẹ̀yin náà lẹ padà ṣe tagero. Ẹ ṣe ti Ọ̀túnba Gani Adams tó fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ dẹ̀ mọ̀ pé mi là mú gbálẹ́gbẹ̀ẹ́. Àmọ́ ṣé ń tẹ́ ẹ ṣe fún mi yìí, ẹni tí ń bá rógun bọ́ bá kọjú bọ́ sí mi kí n dúró, bọ́ bá wá kẹ̀yìn bọ́ sí mi kí n dúró.
Jẹ́ kó wọn máa lọ ní tiẹ̀, ìwọ dojúkọ.
Àmọ́ ṣé ń tẹ́ ẹ ṣe yóò dá yín lójú?
Mọ̀ ń bọ̀, wọn kò fàdá dán wò fún òkú lè dọ́rùn.
Ẹ bọ́ bá dọjọ́ náà wọ́n padà wá rí ẹ o. Ṣọ́gbọ́n.
Lóògùn ọ̀fẹ́ o.
Oògùn ọ̀fẹ́ o.
A gbọ́dọ̀ jáde tán tilétilé. Ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn.
Ó bàbá.
Ìwọ ò ní bá wa lọ. Ọ̀gbọ́, ọdún lé ọ̀mùlé dání.
Bàbá tẹ̀sí mọ̀ pé bí ogun bí ogun ló máa ń ṣe mí. Ó yẹ kí n tẹ̀lé yín débẹ̀ hùn.
Ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn o.
Ó bàbá o.
Ọ̀rọ̀ pọ̀tọ̀ níyùn.
Ó bàbá o.
Mo mọ̀ pákọ́ ní obìnrin ni ọ́. Ọ̀gbọ́, bọ́ ọ bá lọ náà kò ṣe é wọ̀ ń bẹ̀. Àmọ́ kómi ó má bàa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Bọ́ ọ bá dúró ńlé, mo mọ̀ pé tó o bá ń bẹ ńlé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Kó tó lè dì mú. Ẹni tó bá sì tó nǹkan ṣe làá fi tì.
Bẹ́ẹ̀ni bàbá, òun tó bá jọ la fi ń wéhùn.
Ẹ ọ̀rọ̀ àwọn méjèèjì, ó jèrè ọmọdé.
Ẹ bàbá, ẹ sì dákun.
Ẹ̀yin.
Tẹ bá wò ó dáadáa, ẹ rí i pé ó sangun, ó sangun. Bóyá ṣe ga bẹ́ẹ̀ ló ṣe wálẹ̀. Tó bá mú ìyá àwẹ̀lẹ̀ tó yá yìí tó wá fi tó fi tó bá jù báyìí wíì bàbá oníṣègùn ẹ jẹ́ kó o tẹ̀lé yín kébì dúró.
Ẹ gbọ́dọ̀ wọn. Èmi ní sọ. Ẹ dúró ná. Ẹgbẹ́ rẹ ló pè é.
Ọ̀lẹ ni ọ, ọ̀lẹ ọkùnrin náà ṣáà gé ọ gé ọ.
Ànùmọ́. Bójú bá rọ ìrì kì í sẹ̀. Ọ máa fira rẹ wé ọ̀rọ̀ pọ̀tọ̀ yín ní òní àgbàlá mi hàn yín.
Ojo ojú ọkùnrin ọ̀lẹ.
Kò burú. Ọ̀yà ẹ̀ ń so.
Bàbá o.
Ọjọ́ múlé lọ́wọ́ o.
Bàbá. Digbidigbi mo wà. Digbidigbi. Ah, èmi ni.
Ẹ̀yin bàbá o. Ẹ dúró. Ẹ ní sùúrù o. Àgọ́ ńlé o.
Ẹ bóde o.
Àgọ́ ńlé o.
Kánú.
Bàbá òde. Ǹlẹ́ o. Ìyá àwẹ̀lé àbí kí náà ń pè ọ́?
Yóò sí.
Kó má bàa sí ni o. Èmi tó orí ìyẹ àjànàkú ló ní o.
Ìwọ làjọ̀nà kú. Iye bẹ́ẹ̀ ti ráwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ jíṣẹ́ fún yín ni.
Iṣẹ́ wo ló rán o?
Ìwọ náà tún wá gbéra ẹ̀ dìde, ó tún wá wá.
Ṣíṣe fẹ́ mọ ṣe ń ṣe kú tágbà ń kú láàrin ìlú ló rán wọn àbíṣẹ́ wo ni? Ìwọ ọ̀gá yìí bójú wo kò wo kò wò mí wo kèkó owó lẹ̀ èmi ò nẹ́jọ́ bọ̀rọ̀. Ikú ló fi ṣèfàjẹ́ lénìí. Ó yá wò. Wò ó ẹ̀ ń wọlé èní ló wọlé yìí sùn. Èní ló wọlé. Ẹ̀bọ̀ ẹ̀bọ̀ ẹ̀wọ̀ jáde láti ojú wíńdò.
Ọmọ apárẹ̀ kọ́wọ́ ṣe láàrẹ̀ léṣe. Àánú ìyá rẹ̀ mọ̀ ṣe mí o, tọ́lẹ́kùn yẹ ọ̀pọ̀.
Ibẹ̀ ní jẹ́ra sí. Wò ó ìyá wèlé lẹ́yìn ló ráyè mọ́ o. Bẹ́ẹ̀ ni èmi ni.
Àjọ̀nà kú. Ẹ yé dára rẹ láàmú. Àjọ̀nàkú, àjọ̀nàkú, àyíbá wọn ti ń pè ọ́.
Èrò àjànàkú ni.
Ṣé wọ́n ọmọ yìí kókó tá a bá sọmọ pẹ̀lọpẹ̀ sọmọ ni ni? Bí ó ṣe pé wọ́n ṣàánú àwọn ìyá wọn ni, ìbọn tó yìn ọ́n àwọn méjèèjì ní ọba wọn sì kú.
Wá wo ìyá wèlé, èní náà ló kú kò dọ̀la. Èní náà ló lọ kò ní dọ̀la. Ẹsẹ̀ ní síwájú agbẹ́ni ni ènìyàn méjì jáde nà góróyà góróyà ajá fún ìkẹlẹ̀ tí ń sọmọ bíbí àgbọ̀nìrègún ìkẹlẹ̀ tí ń yọ̀ṣẹ̀ bọ lẹ́yìn ìjọsìn Ọ̀rúnmìlà paradà. Ó ṣe aṣọ pupa, wọ́n ní aṣọ pupa kì í bá wọn yíṣẹ́ sísà. Aṣọ pupa oṣù orí ní péré mi níbi mo da aṣọ pupa n ò ní bòkú lọ sísà. Aṣọ pupa ìyá àwòlé. Bíbọn ò bá ràn ọ́, èyí ò ràn ọ́, ṣebí ọ̀rọ̀ pé dúdú ni ẹ́ ni.
Ìwọ wa mọ̀ ni gbẹ́dọ̀ ẹgbẹ́ kan kì í bá ti lé wíjọ́, ìràwé ọ̀dẹ̀dẹ̀ kì í bá ti gbọ́ sọ̀rọ̀.
Pé kí ni?
Èmi ti dámọ̀ olúgbọ́lò ní ká ẹgbọ́n mi ọ̀tàtà ròkò kì í pẹ́ lára adìẹ sọ̀fọ̀. Igi tí Ṣàngó bá pa àpagbé ni kò pẹ́ ọdọọlù bírímù.
Èyí ò làgbọ́ pariwo. Ẹ wọlé òde ayé lónìí yóò fi tòde ọ̀run lẹ̀ fún. Ilẹ̀!
Ẹ yé tọ́lá rẹ̀ àjànàkú. Ẹ má lọ lé kọ́ ọ má dààmú ara rẹ̀ lọ lè jíṣẹ́ fún wọn. Pójú ogun lé o, ò tó ṣe jẹ́ o, èmi Àṣàbí eléyìí oró ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ jẹ́ bẹ́ẹ̀ jẹ́ ẹ̀yìn pẹ́rẹ́ pẹ́rẹ́ pẹ́rẹ́. Ó ṣe ọ́, ó rí pé akọni ni. Èmi ò mọ̀ pé báyìí lórí. Tí n bá mọ̀ ni èmi náà ó ti ta mọ́ra gan. Àmọ́ wá wò ó, bó o fẹ́, bó o kọ̀, ọ fi kú sọ̀run àjàǹtẹ̀ ni.
Yóò fi ṣe dandan ni.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún èmi àjànàkú ọ̀rọ̀ bìtì wọlú ni mọ́lẹ̀ bí ẹ̀bìtì àjẹ́ kí olókùn padà. Bàbá tá náwó ẹ̀bọ̀rá lé. Èmi ojú kan rorò ó pàkẹjẹ nígbà mi rorò ó pàkọ̀. Èmi ẹ̀kú fọ́ọ̀kù tí ń dúró tìkara tìkara. Àtẹlẹgì jóògùn kan. Ọ̀pá mi ń bẹ̀. Wòmí. Ẹ̀yìn wòmí o. Ìwọ bó bá délé òkílé o. Bá dọ́nà béèrè ọ̀nà wò. Ìyá àwẹ̀lé mú ẹran tó pa yóò máa jẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ kò jẹ́ tèmi.
Ẹ sákì o, ẹ rí kan gbé mi nínú. Ṣé mo pé nígbà tá a wà ní àgbàlá yìí ta fẹ́ mọ́ lọ sọ́dọ̀ ìyá wa Àwẹ̀lé, mo sọ fún yín o, mo ní ẹni èmi kọ́ ló yẹ kẹ́ ẹ mú dání o, mo ní ọ̀rọ̀ pọ̀tọ̀ ni o, òun ló yẹ kẹ́ ẹ mú dání torí pé ó ga ó sì sí gbẹlẹ̀, kódà ó sán ọgbọ́n. Mo sọ fún gbà lọ́wọ́, mo ní tó bá mú ìyá wa Àwẹ̀lé, tó bá fún bẹ́ẹ̀, tó bá bẹ́ẹ̀, tó bá jù gbà lè bá ṣẹ́gun. Ẹ gbọ́, ẹ̀yin náà wò ó sẹ́ pé ìyá Àwẹ̀lé lẹ fẹ́ yìnbọn fún èkejì mi nìbọn bá tó bá yẹ pé bá ti mú ọ̀rọ̀ pọ̀tọ̀ ní ìwúlọ́ ni ẹ ṣẹ́gun.
Ẹ̀dìyẹ dẹ̀tùnú olúwo rẹ̀ lè tó bá ṣe bí oko ni iná làparò rẹ̀ ó kó. Ìwọ ọmọ ẹni ìbájọ ní àbáyọ. Á jẹ́ pé inú rẹ̀ dùn sí gbogbo nǹkan táwẹ̀lé ń ṣe nu. Èmi àjànàkú ọ̀rọ̀ bíi ti wò ó ní mọ́lẹ̀ bí ẹ̀bì àjẹ́ńkí olókùn ò padà. Èmi wá lọ síbi kan òun òrógun ọ̀hún ṣẹlẹ̀ kan aṣọ wá ní mọ́rọ̀ pọ̀tọ́ ní ìdáná. Wọlé.
Adìyẹ dẹ̀tùnù, olówó rẹ̀ le. Bó bá ṣe inú oko ni, iná làparò rẹ̀ yóò kó. Mi lọ bìkan, n ò jagun kí n má ṣẹ́gun rí. Mo wá lọ ajẹ́pọ̀ òun fi mí ṣe. Òun fi mí ṣe yẹ̀yẹ́ nù.
Yé yé sákì o.
Òun fi mí ṣe ó má dà fún ọ láì.
Yé yé Sákì o, sákì o.
N ò ṣe mọ́rọ̀ pọ̀tọ̀ ní ìdání.
Bàbá, ẹ bọ́ òde, ẹ bọ́ òde.
Àwọn olú.
Àwa ni.
Àà, ẹ̀yin ìlú ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá, wọ́n ní àgbà kì í wà lọ́jà kó ní ọmọ tuntun ó wọ̀ tó tó ṣe bí òwe o. Ẹ̀yin bàbá wa, ah, èyí ti rí, èyí ti jẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ wà nílùú yìí tí gbogbo làásìgbò yìí tó sì ń ṣẹlẹ̀ ní àbá wa. Bàbá, ẹ wá nǹkan kan ṣe sí i. Ah, bàbá, ẹ má bínú o. Dájúdájú ẹ mọ̀ ń pa nǹkan tó ń ṣẹlẹ̀ lábà wa.
Jẹ́ ń kí ọ lẹ́yìn ìyá wa, bàbá wa, èmi ló dé pé ọ̀rọ̀ ẹ ló wà, ọwọ́ yín ló wà, ẹ ti wá ń dà lóru mọ́ wa lórí. Èmi láti sí gan, àárọ̀ yín lóye ni.
Ṣé mi ń kábíyèsí ni? Ṣé bàbá yín ò sí ń lù?
Wọ́n á fún yín ní jọ́ kínní, jọ́ kejì, ọjọ́ kẹta. Tó bá ẹ pé ọjọ́ 7 tẹ̀ bá wà nǹkan ṣe sí ọ̀rọ̀ ìlú ìrìnsìn. Ah bàbá, àfàìmọ̀ mọ́ jẹ́ sí pẹ́yìn gangan. Ẹ gbà ń lu ẹ̀yìn èèyàn mi, ẹ já lọ.
Ẹ já
Ilé lọ́lọ́dẹ lọ́la fi yẹ kú ṣe ṣe lé.
Àwọn bàbá àgbàyà.
Kò sígbà tó nìkú náà. Ọ̀ ń dájọ́ 7 fúnra rà. Tá ń sọ fún ọkọ òdìjọ́ 7. Ìwọ náà láì sì tutù. Ọ dàbí àdámọ́lẹ̀ pákí o. Orí yín burú lọ́rùn.
Ẹ̀yin ìyá mi ọ̀pá kí àlàkẹ́ alágbogbo. Wọ́n ní bí gúnyángúnyán bá gúnyán tí ọba fi ti ń ṣe, ìyẹn wọn máa dín kókó ni. Bí rokaroka bá kan bá sì roka tó kún ọba fi ti ń ṣe, ọkà wa rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Èmi babaláwo mo fi ti ń ṣe, n ò fẹ́ kókà tèmi ọ̀rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀. Ẹ wo orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ o. Bẹ́ẹ̀ ni bí ẹ̀ ń bá sì ní kíyàn ó fi wàdùwàdù rédà lórí kọ́, ó ṣeé ṣe kọ́ bẹ́ẹ̀ lọ́wọ́. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ fìlú ilẹ̀, wàhálà ti pọ̀ jù, oríṣiríṣi ìdààmú ní í ṣẹlẹ̀ nílùú yìí. Ọkùnrin ó ṣàdédé gbóyún sínú láìsí obìnrin. Ah, ẹ wo ó ti ń pọ̀ jù, mo fi Elédùmarè bẹ̀ yín. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ fìlú ilẹ̀, ẹ má bá wọn jà mọ́, ẹ fi wọ́n lẹ̀, ẹ forí jì wọ́n. Mo ti fẹ́ nù ìyá wa.
Ah, àwo, ó mà ṣe o, ó mà ṣe o. Mo ti ní bí wọ́n bá bẹ̀ mí wọn ò ní gbọ́. Béèyàn bá sí bí gbogbo ayé yìí bẹ̀ mí wọn ò ní gbà. Ṣùgbọ́n àwo, ó ò lè gba nǹkan lọ́wọ́ mi tí o. Ó ò lè gba nǹkan lọ́wọ́ mi tí torí wọ́n ní àwo nígbàwo nígbọ̀wọ́. Báwo ọ̀bá gbàwo nígbọ̀wọ́, àwọ̀ àtẹ, àwọ̀ àyà. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kí n tó lè gbọ́rọ̀ sí ọ lẹ́nu, àjọ dáàfin.
Àfin bíi bó tún nù. Ẹ ṣe já sí láwo òbírípo ká yanjú ẹ̀ síbí, ó sì tán láàrin ẹ̀yin méjèèjì. Ẹ fún oníjìlú kí lu ọmọ tùbà lọ kó máa tùsẹ́ lọ bí mo ṣe fẹ́ nù.
A lè yanjú ẹ̀ síbi yìí, ọ̀rùn rí bá wọn o, ọ̀rùn rí bá wọn o, àjọ dáàfin.
Ọ̀dà sábúrú, bó bá ṣe pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nu, èmi náà bá yín fẹ́ bẹ́ẹ̀. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Ṣé bá a bá ti dáàfin èmi àti yín, ṣé ẹ fún oníjìlú?
Yá dọ̀hùn ná, ó dà kò sí wàhálà. Tọ́ra wo nígbà wo nígbọ̀wọ́, báwo bá gbà wo nígbọ̀wọ́, àwọ̀ àtẹ, àwọ̀ sí yà, báwo níyà.
Thank you. Thank you.
Ẹ̀yin kábíyèsí, kábíyèsí o, kábíyèsí o, ẹ̀yin kábíyèsí, ẹ gbọ́ ẹ tọ́ kábíyèsí, ẹ fọwọ́ pawú, ẹ fèrègì jobi, ẹ ní búrìbúrì fẹsẹ̀ kọ kábíyèsí, ìlú yóò sì ní bàjẹ́. Ẹ̀yin olóyè, mo kí yín, ẹ ṣeun. Kábíyèsí, mo ti fi sí ọba jẹ́ o. Ẹni tẹ́ ẹ ní kí n mú wá, mo ti lọ rèé bá a, mo sì bá sọ̀rọ̀. Àmọ́ ní tóun ọba tẹ̀lé mi dáàfin, ọ̀rọ̀ ìlú ò ní lójútùú, mo fi ní kí n máa bọ̀ wá láàfin kábíyèsí.
Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin aráàlú, ẹ ṣeun gbogbo ẹ̀yin ìjòyè. Tó jẹ́ kábíyèsí ọba Adépitú yóò sọ wípé òun ò mójú yìí rí.
Ojú yìí ó ṣàjòjì sí mi, mo rántí mọ́.
Ẹ wo ìyá wa, tẹ́ ẹ bá ní tẹ́ ẹ fẹ́ sọ ní kẹ́ ẹ sọ o. Kábíyèsí èyí rìn gbòòrò débi pé yóò mọ ojú àwa táwa mọ ojú rè, àwa làwa rìn gbòòrò, àwa làwa mọjú. Tẹ́ ẹ bá ní tẹ́ ẹ fẹ́ sọ, kẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan náà. Kábíyèsí èyí wojú débi pé yóò da irú yín mọ̀.
Kò sí rìn ìlú, àwọn tábà ń rìn ìlú rèé. Ṣé ẹ gbọ́? Tẹ bá ní tẹ fẹ́ sọ ẹ tọ́lẹ̀ kan náà kí gbogbo wa ká dìde àníbi lọ.
Ó dojú yìí mọ̀ wọn nítorí ẹṣin ò déédéé lóró o, ẹṣin ò sì déédéé níkà o, èèyàn ló kẹ́ṣin lóró, èèyàn ló kẹ́ṣin níkà o, ajé arúgbó òbíà.
Kí ló wá tún kù báyìí?
N tó kún bẹ̀ ni owó.
Owó. Bàbá, bí kò bá nípa látìlẹ́yìn mi Àwẹ̀lé, wọn mú o wá.
Elédùmarè, ó ti dọ́ba o.
Ẹ bàbá, Adéòtí ti fún gbogbo àwọn olóyè lówó. Ẹ gbà mí, ẹ má jòjó tì mí.
Wo ọmọ mi, ọba aládé, ó ti dọba. Wọ́n gbàgbé tàbúrò rẹ pẹ̀lú àtìlẹ́yìn olúwo. Àgbàgbà mélòó yọ̀rọ̀ abẹ́nú àǹsásí ànìkànjú ohun ẹkùn olúwo ńlá yóò tì í. Ẹni tó bá ní ká má jẹun á gbọ́n tiẹ̀ má wò ni.
Mo ti dọba.
Bàbá, Lọ́wọ́ wá.
ẹ jẹ́ lówó wá.
Wọ́n ti dọ́ba. Ó ṣí ọmọ mi. Kábíyèsí o.
Bàbá mi. Bàbá mi.
Ẹ ọmọ mi.
Ọ̀rọ̀ tẹ̀yìn àti àrẹ̀mọ sọ látàrọ̀ ni mò ń gbọ́ o. Bàbá mi, ẹ tó fẹ́ gbàbẹ̀ tẹ́lẹ̀. Ṣé kò yẹ kẹ́ ẹ fi fálẹ̀ kò ṣiṣẹ́ ọwọ́ ẹ bàbá mi? Tó bá ẹ délẹ̀ tán, wọ́n wí fún ìyá mi kó má bá yín dá sí. Bẹ́ẹ̀ sì lèmi náà ní í dá sí. Torí àwọn wí fún yín ní ìsìn, ẹ̀yin orí bọ́rọ̀, ẹ̀yin orí bọ́rọ̀, mo kú mọ̀ pé lágídí.
Wọ́n bí wọ́n bí. Ó mà ṣe o. Nígbà tí a bí ọ lóòótọ́, a bí wọ́n ṣe ń bí ọmọ, gbogbo ẹ̀ ló ṣàánú mi, àfilékun ọtí, àfọ̀nàrókà, kàkàkárẹ́rò, òjò ló rọ̀. Dájúdájú mo rí i pé ọmọ àlè ni ọ́. Ṣé mi mo bí wọ̀ yìí?
Ẹ bọ́ta.
Ẹ ǹlẹ́ bàbá.
Ìyá wẹ̀lẹ̀.
Ẹ ǹlẹ́ o. Ẹ rọra bàbá.
Ìyá dàpọ̀.
Ẹ pẹ́ o.
Jẹ́rẹ́.
Ẹ pẹ́.
Ọ̀gùngùn ló sà. Ìyá wẹ̀lẹ̀. Ṣé ẹ rí bí wọ́n ṣe ròyìn rẹ fún mi? Màá bá ọ bẹ́ẹ̀, ó sì tún wájú bẹ́ẹ̀ lọ. Wò ẹlẹ́dùn àbànkẹ́. Sórí kúkú sì tó gbẹ́lẹ́ mi lọ́wọ́ ìhà. Bàbá máa bá ṣe rí lára mi wá fúnra rẹ̀ gánmọ̀. Àmọ́ aláwọ̀ bànkẹ́. Wọ́n ní àbùdí tó mi òkú, àbùdí tó mi ẹ̀ṣà. Owó nìkan lọ́wọ́ rẹ̀. Ọmọ rí ṣe bí bá ṣe rí i, ọ wà rí ìwúlò rẹ̀ lára mi.
Ṣé ẹ rí bàbá mi, ẹ̀yin náà jù bẹ́ẹ̀ lọ. Eléyìí tí mo ṣe fún yín kékeré ni. Ẹ jù bẹ́ẹ̀ lọ.
Kẹlẹ́.
Ẹ pẹ́ fún wa.
Jẹ́wọ́.
Ìwà yìí tí o.
Ó jàre.
Ẹ lẹ́ o.
Ẹ ṣẹ́wọ́.
Bàbá wo, ọmọ mi yìí ni mo mú wá bá yín. Àwo ńlá tó ń dájú ẹfẹ́ yẹ. Àgbàlú ọmọ mi yìí ni mo mú wá o. Ṣùgbọ́n mo wo wájú, mo wo ẹ̀yìn pé bo ni mo mú lè sábà bí ó ṣe ọ̀dọ̀ yín nìkan. Ọba ní bàbá tó bí lọ́mọ, bàbá rẹ̀ ti wàjà, ṣùgbọ́n mo fẹ́ kó bọ́ sí orípò bàbá rẹ̀. Ṣùgbọ́n àwọn méjì ni wọ́n ń du ọba, òun ni mo fẹ́ kó bọ́ sí lọ́wọ́ kó lè rí ajé lò.
Ẹ̀gbọ́n wọn lẹ́ẹ̀fẹ́ jọba.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ jẹ́. À ń bẹ nínú ká sọ fẹ́yìn pé bí ó sì rí rè kó sì rí bẹ́ẹ̀. Àmọ́ ètùtù láṣẹ o. Ètùtù tí mo sì ń wí ó nípọn púpọ̀. Bọ́ ọba ti wá lè ṣe, ó ti jọba.
Bàbá, bí n bá ṣètùtù, màá dé òkú bàbá mi.
Ó ti jọba.
Bàbá, bí n bá dé òkú bàbá mi, wọ́n jọ yín lójú.
Láti dórípò lọ́wọ́ àlè tó bá. Ọba ti lè ṣe ohun tá a ní òsè. Ọ débẹ̀, wọ́n fẹ́ràn rẹ̀, ọ sì jọba. Bí gángan bá wọ̀ ló tẹrú tọmọ níjó.
Bẹ́ẹ̀ ni.
Ètùtù náà ní kókó.
Aya mi, bí mo ti sọ̀rọ̀ ló gbọ́. Ojú bá yọjú. Gbogbo tí mo sọ fún ọ, bá mi ṣe ní kíákíá, ó sì bá mi kí ìyá mi.
Ẹ mọ̀ kó àlejò àwẹ̀lé ìjọ rántí bá mi wúre sí ajéhun láàárọ̀ yìí.
Ìyá mi, ẹ mọ̀ bínú, mo ti gbàgbé.
Àwẹ̀lé
Wọ́n mọ̀ pé gbogbo nǹkan ni mo gbà, ọ̀rọ̀ ajé yìí wọ́n fi sí e rárá. Ìgbà tí ọkàn mi fò láti wúre sí ajé láàárọ̀ yìí kí n tó jáde, ó yẹ kó lè wúre sí i.
Ìyàwó, ẹ má bínú. Ẹ má bínú ìyàwó.
Ọwọ́ á ní kí n má bínú.
Pitú àbí kí wọ́n ti
Adé tuntun.
ìdí tí mo fi ní kọ́ gbẹ̀yìn wá rí mi rèé o. Lórí ọ̀rọ̀ ètùtù tí mo ní àjọṣe, nǹkan ètùtù mo fẹ́ wí fún ọ yìí o. Àkọ́kọ́ kọ́kọ́ wá ajé lọ. Ajé tó sì wá lọ yìí, ajé tí arúgbó ń wúre sí gbogbo ìgbà ni. Ìyẹn kìíní.
Ajé bàbá
Bẹ́ẹ̀ni,
tí arúgbó ń wúre sí
bẹ́ẹ̀ni. Ìkejì ni pé ọ wà tún wá ọmọbìnrin tí ò tí ì bàlágà, ọ mú wá. Tó o bá ti rí nǹkan méjèèjì, ó ti dọ́ba.
bàbá, ajé arúgbó àtòmídán tí ò tí ì bàlágà. Tí n bá ti rí nǹkan méjèèjì ni mo bá dórúkọ bàbá mi.
Bẹ́ẹ̀ni, bánu
Ní gbogbo èèyàn bá ń pè mí kábíyèsí ní gbogbo bàbá mo dé tán.
eré o, ọdọba nù yọ jọba. Ẹ ìdí bẹ lẹ́yìn ẹ̀fà ó mà jèjé lọ.
Ẹ̀gbọ́n mi Adékúnlé, ẹ ǹlẹ́.
Ibo ló wá dà?
Mo fẹ́ wọ̀ ọ̀rẹ́ mi kan bẹ̀ wọ́n.
Adéòtí, ṣó dáa kọ́mọ yìí méjì máa dùn ó yẹ ká dà.
Ẹ̀gbọ́n mi.
Fúyè ilẹ̀ fún mi jẹ́ ìjọba ń lu yìí.
Ẹ̀gbọ́n mi, kò lè ṣeé ṣe gẹ́gẹ́ bí gbogbo yín náà ṣe mọ̀ pé ìlú ló fẹ́ mi lóye, èmi kọ́ mo yanra mi síbẹ̀, àti pé bó bá dọ̀la bí fábà pé ẹ̀yin lọ̀wọ́n mú o, ó ti dọ̀rọ̀ kẹ́ ẹ̀ bọ́ síbẹ̀.
Adéòtí, ojú fáwọlì fọ́ kó mú ọ. Adéòtí, bó bá ti wá fi gbogbo irùngbọ̀n ṣe run, ó yẹ kó mọ̀ pé èmi lẹ̀gbọ́n rẹ, èmi lọ́ba ìlú ìtọ́sí.
Ẹ̀gbọ́n mi.
Bẹ́ẹ̀ni, Adéòtí padà, mo fẹ́ rán ẹ níṣẹ́.
Iṣẹ́.
Bá a bá ti dé ibi omi, a kọjá sí òkè odò.
Yé ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, èmi lè
Bó bá ti dọ́rùn, báńkì bá mi. Báńkì bàbá mi o.
Sórí n tá a fi pè ọ́ sáré ọ̀dọ̀ wa hàn ò ní pé torí kọ̀ọ̀kan báyìí láàyò ọ̀sẹ̀ nínú ẹ̀kú.
Bẹ́ẹ̀ni.
Bá pàdé òtí, àbá pèsè hàn pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n àwa fẹ́ ṣe níṣe pé kó má dàbí nǹkan ká pe onífá kó dáfá, tí ifá bá wá yanjú tó ní ọmọ oyè tó fọmọ oyè kalẹ̀ làbá mú ọ làbá má dé òtí.
Ẹ̀yin olóyè, ẹ má wulẹ̀ dáfà, èmi ló bá tọ́ sí. Mo kàn fẹ́ kẹ́yìn olóyè mọ̀ pé lọ́rùn lónìí n ó jọba.
Padà èkó àdáni ẹnìkan kì í fi ṣọ́kò níjọ́ aláyé ti dáyé láti mọ̀ pé bọ́mọ yèmí méjì bá wà àgbéfàṣọlẹ̀ ni ẹni fábà sì mú òun ìlú tẹ̀lé.
Bàbá o, lọ́rùn lónìí n ó yè.
Níwọ náà.
Adékútú, Adékútú.
Ṣé mo ti sọ fún yín olóyè ká pè wọ́n, ẹ bá pè wọ́n papọ̀ ó máa mógun dání.
Adéòsì, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹ̀yin Adéòtí kan náà tí ń bá dé pitú du ọba.
Àbúrò mi dá padà ń bọ̀ ló ti gbọ́ òun.
Gbogbo òlu ló ti gbọ́. Ẹ̀wọ̀ ńgbà mo dé bàbá àánú abiyamọ ṣe mi, Adéòtí ti wú gelete báyìí. Ẹ wo ó dà mo ti gbọ́.
Àwọn aráàlú ló ń bọ̀ yìí. Yóò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yóò síbẹ̀ yóò síbẹ̀.
Àwọn dà, àwọn dà, ó dà.
Ìmọ̀ wàá sú mi o. Kí ló wá dé tọmọ ya létí lápá báyìí? Ìhun tẹ bá sọ fáwọn èlì lánàá lẹ sọ fún lónìí. Tó o bá ti jíjojúmọ́ láàárọ̀ kùtùkùtù kó o máa wúre sí ajé kó o tó jáde. Ah, ó tiẹ̀ dá bá ń bó ṣe ń bọ̀ ọ́n.
Ìyá mi kú lé.
Àyà rẹ̀. Kí ni mo sọ fún ẹ pẹ̀lú ọ̀rọ̀ ajé tí ń bẹ nínú ilé yìí? Mo ní tó o bá ti jí láàárọ̀ kùtùkùtù kó o máa wúre sájé yìí ní jojúmọ́.
Àmì à kí tiẹ̀ wá ní gan. Ìyá mi sọ kọjá ọ̀rọ̀ igbá ajé àbí nǹkan mi náà ni. Ẹ tí mo dúkuru mọ́ mi, ẹ mọ gbákuru mọ́ mi lórí ọ̀rọ̀ ajé. Tí nǹkan mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ìyá mi.
Àwẹ̀lé, ọ̀rọ̀ ajé tó wọ́n ń wo yìí, ọ̀rọ̀ ajé yìí ò rí bá wọn. Bí èèyàn bá bá tọ̀, yọ mọ̀ bá rọ̀bá, àrọ́bá sì ní bàbá àtọ̀ ní o.
Àyà mi padà kọ́ wá gbowó kọ́ wá gbọ́mọ òjé. Ó sì mọ halẹ̀ mọ́ mi gbogbo gbà. Àti wípé ìyá mi, kí ni nǹkan tí bẹ nídìí ọ̀rọ̀
Igbá ajé yín gan tẹ́ fi mọ́ halẹ̀ mọ́ mi kò tẹ́ fi mọ́ ní mọ́ bomi sí o, mọ́ wúre sí o, mọ́ ṣe kinní kan, kí ni tí ń bẹ́ǹdì rẹ̀ gan?
Ẹni ó bá béèrè ọ̀rọ̀ òun nífẹ̀ẹ́ díẹ̀ gbọ́.
Ó ti rí bẹ́ẹ̀, ó sì ti ṣe bẹ́ẹ̀. Àṣàbí.
Ó ìyá mi.
Mo lérò pé gbogbo ohun tí mò ń ṣe ní ló ń fojú sí ṣá.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Sórí tí mo fi ń pè ẹ́ sórí ìjókòó, tí mo fi ń ṣe gbogbo ohun tí mò ń ṣe, torí rẹ ni mo fẹ́ kó o máa fojú sí ohun tí mò ń ṣe yìí. Torí ìgbà tí n bá dàgbàdàgbà tí n bá rí ilé igbó, ohun tó jókòó títí wọnú máa ṣe nìyí. Àbí òye ẹ?
Ìyá mi, gbogbo ẹ̀ lèmi náà ń fojú sí. Elédùà yóò sì fún yín ṣe. Ẹ pẹ́, ẹ gbò, ẹ tọ̀, tó lè fi yẹ gẹ́gẹ́ bí àgbà ń rè. Ìyá mi, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ tábà ní ọgbọ́n ọmọdé tèmi.
Ọgbọ́n ọmọdé ẹ̀wẹ̀, ọmọdé lọ́gbọ́n, àgbà lọ́gbọ́n náà la fi dá lè fẹ́. Gbogbo ohun tí ò bá yí ọwọ́ bèrè lọ́wọ́ mi, wọ́n ṣàlàyé rẹ̀ fún
Ìyá mi, kí ni ìta fi máa ń gbàdúrà sí ìdí ajé yìí ní ìgbàkigbà lóòrèkóòrè?
Ó mọ̀ kéwèé o, ìgbà ajé. Ìdí tí mo fi ń pè ọ̀pọ̀ máa wá jókòó. Sórí ìyá mi jogún rẹ̀ lọ́wọ́ ìyá rẹ̀ ni. Ìyá ìyá mi jogún ẹ̀ lọ́wọ́ ìyá tó bí òun. Èmi fúnra mi jogún rẹ̀ lọ́wọ́ ìyá mi, tó túmọ̀ sí pé ìwọ yóò jogún rẹ̀ lọ́wọ́ mi. Ọmọ tí ìwọ fúnra rẹ̀ bá bí yóò tún jogún rẹ̀ lọ́wọ́ rẹ̀. Sórí pé nípele nípele ni mò ń sì fún ọ.
Ó túmọ̀ sí pé ìdí ọ̀rọ̀ wa rèé.
Bẹ́ẹ̀ ni, ìdí ọ̀rọ̀ wa ni.
Ó dúró ẹ̀yin ìyá wa. Ìyá mi ò ní pẹ́ dé o.
Ìyá náà.
Á dúró dé wọn náà. Kí lè tún wá wá ń ṣe tó lóun ò ní fàárọ̀ jù.
Ẹ máa kú ìdárò.
Ó ìyá wa, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀. Sẹ́ẹ̀bì ní pé mo dá yín dúró.
Àbí.
Dákun, ẹ mọ̀ bínú. Mo súré lọ pàdé kan ni. Ọ̀nà òun sì jù. Ẹ dákun.
Ẹ ṣeun ìyá wa.
Ẹ Àṣàbí, wọ́n yìn ọkọ mi, mo ti dé. Ilẹ̀ ọkọ mi, wo lọ rèé kó tó ti yọ. Ẹ ti dúró pẹ́ jù o.
Eégún wa wá ń ṣe. Àpẹ náà. Àpẹ náà. Ẹ ṣé. Ẹ kú gbogbo ìgbà.
Ń tẹ́ bá máa fi ṣe yóò bá yín lára mu.
Ẹ ṣé ìyá wa. Ẹ ṣé adúpẹ́. Ẹ mọ̀ rí ṣe.
Àṣẹ.
Ọwọ́ yóò ní kàn sàlẹ̀ àpò. Bó bá sì kàn sàlẹ̀ àpò, owó lẹ́ẹ̀mú jáde ńbẹ̀.
Àṣẹ o, mo dúpẹ́ o.
Ẹ ṣé wọn kú gbogbo ìgbà. Tí a dúpẹ́ o, ẹ ṣeun ìyá wa, a mọ̀ rí yín bá, ojú òní tì yín o.
Àṣẹ, àṣẹ o.
Ẹ ṣeun a dúpẹ́ o, ẹ ṣeun a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé a dúpẹ́ o, ẹ ṣé o, ẹ ṣé ìyá wa.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ kílé o. Ọ̀jẹ̀ máa wọlé kó máa rí mú o. Àṣàbí o.
Ìyá mi, bóò ló tún ṣe ń ṣe yín báyìí? Ẹ wí fún mi.
Àṣàbí.
Ó ìyá mi.
Ọmọ yé mi Àṣàbí.
Ìyá mi, ẹ̀rù ń bà mí bẹ́ ṣe ń ṣe yìí.
Mo bó ti ṣe ń ṣe mímọ̀ yé mi, ó yé mi o.
Ìyá mi, Ọlọ́run fún yín lálàáfíà. Ìyá mi, ìyá mi, ìyá mi, mò ń jẹ́ yín. Ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi. Ará ilé ẹ gbà mí o, ta ló ń bẹ ńlé? Ìyá mi, ìyá mi o, ìyá mi.
Ìyá mi, èmi ò mọ̀ pé bó ti rí nù, ẹ mọ̀ bínú ìyá
Bó ṣe rí nu ọkọ mi, bó ṣe rí nu ọkọ mi.
mi. Mi mọ̀ pé bó ti rí nù ìyá mi. Ṣé ẹ wá rí ní ìsìn tí mo sì ti wá mọ̀dí rẹ̀? Ṣé ẹ rí bí bá ti ń bomi rín láàárọ̀ ni wọ́n mọ̀ bomi rín lọ́sàn-án, bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ bomi rín lásàálẹ̀, orúgọ́ pàápàá wọ́n mọ̀ bomi rín. Ìyá mi, ìyá ò nìkan wá kọ́ ọ. Ṣé ẹ rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti jogún rẹ̀ lọ́wọ́ ìyá tó bí yín lọ́mọ, èmi tí mo jọ́ ọmọ yín náà Àwẹ̀lé, wọ́n ó jogún rẹ̀ lọ́wọ́ yín, ọmọ mi ó jogún rẹ̀ lọ́wọ́ yín, àrọ́mọdọ́mọ mi pàápàá yóò jogún rẹ̀ lọ́wọ́ yín. Ìyá mi, ẹ ṣeun ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá
Ó ṣe ọkọ mi, òkú múlẹ́rọ́ máa já àlè kan, ọmọ eṣú àlè ọ̀yàn, ọmọ bàràǹbìrí eṣébètè ìdíjẹ́ bí ò sí aṣojú ìdí ìbámu mọ̀rin kan, bí àgbà àrùn bí kókó bí ewo, ọmọ adọ́gbadélẹ̀ bí ìlẹ̀kẹ̀.
mi, ìyá mi, ìyá mi o.
Orí adé, ẹ pẹ̀lẹ́. Aya rẹ kọ́ yìí.
Ẹ òun náà ni. Ẹ bàbá, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Aya mi alátìlẹ́yìn mi ni.
Olórí, ẹ kú palẹ̀mọ́. Àbí?
Ó fẹ́ kí n dé orúkọ bàbá mi.
Ọmọ sí o.
Bàbá, òun ló gbé ajé arúgbó yìí fún mi.
Òun ló gbé ajé ìwà fún ọ, ìyá rẹ̀ lónìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni bàbá.
Wọ́n tún sàn, wọ́n máa bọ̀ ní ọ̀kárí. Adéṣíè ọlọ́mọ lànà tààrà kan yè ọlọ́mọ tá a kókun yè lé lọ́wọ́ o, kí wọ́n bá ń díye rẹ̀ fún ọ, ọ gbọ́dọ̀ jára ayé mọ́tọ̀run ni kò máa jẹ́ lónìí. Mo mẹ́wúrẹ́ ṣẹbọ, mo ti mágùtàn ṣẹbọ sanyìn àgbàtán ni gbàgbọ́ ó yẹ ọdún wìwí o, ọ̀run làlà. Ire o.
Bàbá, ó ti lọ.
Lọ́ntì ẹnu, ó ti rí gbádé wá fún ọ, ọtí dọ́bà. Ibi tó rán lọ́lọ́.
Ṣé pé ẹ̀mí ìyàwó mi Àwẹ̀lé nìkan ètùtù?
Ẹ̀mí Àwẹ̀lé kọ́, ẹ̀mí tèmi máa fi ṣètùtù fún ọ. Ọ ní làákàyè. Wọn sọ fún ọjọ́ òní pé a ṣètùtù fún ọ pé ntọ́ bá ń jẹ́ pọ̀ ara ntọ́ fi dọ́ba rèé, òun ti lọ́ntì ẹnu ebi ntọ́ fi sọ̀rọ̀ fún ọ̀nà ìdájọ́ sì kú àti Olódùmarè ńgbà wọn náà bá lọ kò sọ́wọ́ tèmi ń bẹ̀ rárá.
Kí ló tí mo fi sanre fún un?
Ntọ́ fi sọ̀rọ̀ fún ikú lọ fi sọ̀rọ̀ fún.
Wàá pẹ́ àti pé pa á ti débi tá tí mo ní mo fẹ́ fi òun náà nù lọ.
Àwọn ẹlẹ́yẹ ọkùnrin mú mi o. Àwọn ẹlẹ́yẹ o, iná ọmọ jọ mi, ẹgbàá mi, ará àdúgbò, ẹgbàá mi o. Kí ni mo ṣe fún yín?
Gbogbo ohun tẹ́yìn náà ṣe yìí, ẹ bá nǹkan jẹ́.
Olóyè Àjàlá ta náà ìmúmọ̀ níkà o tí ò já gbóòórùn àṣebi. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, èké ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà báyìí ní pọ̀lẹ̀, alájọbí ní fàyè fẹni tó súnmọ́ ní tí ń dání. Aláìdáni ẹ wá ń pariwo ẹnu, ẹ ń sọ̀rọ̀ pátápátá bí ìpè yìí náà mọ̀ ń pẹ́, tó sì jẹ́ pé yìí gan náà lẹ́ ń ti kábíyèsí. Ìwàkúwà lẹ́wọ̀n, ìwà tí ò dání.
Bó bá jẹ́ ràn lọ́wọ́ nílẹ̀ yìí náà bá wá, bí n ó ṣe ṣe náà ni mo ṣe. Kò sẹ́ni tó lè bá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ mi kí n má ṣe mọ́ràn kábíyèsí lọ́wọ́ ni.
Ìrànlọ́wọ́ lè ṣe, ìrànlọ́wọ́ lẹ́yìn ṣe. Ọ̀dà.
Ẹ má jẹ́ àgbà ọ̀rọ̀ ẹgbẹ́ ń gbàgbọ́ ọtí. Yóò dáa fún gbogbo wa. Ẹ rí mi, ẹ rí èmi gan òmò fún òun mọ́gbé, ṣùgbọ́n káyé má bàjẹ́ nìkan ni mo mọ̀. Ẹ dákun, ẹ dábọ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi báyìí ni wípé wọ́n ní léjọlé ọ̀nà jọ̀nà àṣàgbára jura wọn lọ. Ẹ rí báyìí, ṣùgbọ́n tó bá kàwòrán kò ń gẹgbẹ́ ẹ̀, èdè ọ̀bàgì sọ̀rọ̀. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀yin èèyàn mi, ẹ bá ń pẹ̀tù síyá ẹ̀ nínú kó jẹ́ àgbàgbé ọ̀rọ̀ àná ká lè bá a lẹ́ni tá a bá ṣeré. Awo ní tó bá ti bá kéde ẹjẹ́ àfi bá kéde, tó bá ti bá kéde ẹjẹ́ àbá kéde lọ, àní raburú náà lù mí. Dákun wá jèbù rẹ̀, àwọn olùgbẹ̀bẹ̀, dákun dábọ̀ fi ìdẹ́nu lọ́wọ́.
Kábíyèsí, bá a ṣe kọ́ ayé páàrí láàrí, ọ̀yẹ̀yẹ̀ ò ní yẹ kádàrá láíláíláí. Kábíyèsí, eléyìí pọ̀.
Wọ́n ní ẹ bá wọn bá yà sọ̀rọ̀, ẹ wọ́n ti jáde arúgbó.